Bàbá Takuti Jésù náà tó ti sọ̀rọ̀ rẹpẹtẹ kalẹ̀ nínú fọ́nrán yìí ó nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé nílùú Ìbàdàn níbi Children Fun Fair tí olórí Queen Naomi Ogunwùsì tí wọ́n organize lélẹ̀ tán ní Oríyọmí Hamzat náà ní ọwọ́ kan nínú ẹ̀. Ó lágbára. Nínú fọ́nrán yìí, ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí Bàbá Takuti Jésù sọ nípa wípé àìní proper planning, àìní proper strategy láti lè gba àwọn ọmọdé ní àlejò, láti lè accommodate wọn níbi venue, òun ló ṣokùnfà ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yìí. Ó lágbára, ẹ̀yin èèyàn. Bàbá Takuti Jésù wá béèrè ìbéèrè ńlá, ìbéèrè pàtàkì lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat nípa wípé ẹ ó ń dé bá gbogbo èèyàn, wọ́n ń wá gbẹnu sí mic lágídígbò, wípé ibo gan lóríyọmí Hamzat ó ti wá lọ gbẹnu sí mic láti ṣàlàyé ara rẹ̀ o. Eléyìí lágbára, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin èèyàn, àwọn ọ̀rọ̀ tí Bàbá Takuti Jésù sọ nínú fọ́nrán yìí nípa ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún tó wáyé nílùú Ìbàdàn níbi tí ogunlọ́gọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù, ó ní agbára gidi gan. Àfi kẹ́yìn èèyàn kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ wo fọ́nrán yìí dáadáa, kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́kùnrẹ́rẹ́, nítorí Bàbá Takuti Jésù ní ǹjẹ́ Oríyọmí Hamzat gan jó ti mọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ṣẹlẹ̀ ni, tó fi ṣe pé òun ló ṣe ń tọ́ka sí wípé kí wọ́n lọ ṣe ticket fáwọn ọmọ kéékèèké láti jẹ́ kí ó wà well organized tí wọ́n bá ń wọlé. Ọ̀rọ̀ ìlágbára, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi fèrò tìyín nípa ogun tí Bàbá Takuti Jésù sọ nínú fọ́nrán. Ẹ máa bá mi jù sí comment bá ṣe jíjọ máa gbé yẹ̀wò. You are welcome to CrossBloggers TV. Remember to subscribe, like, share and follow us.
Èyí ni ó mú mi sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ní ìlú mi, ní ìlú Ìbàdàn, pẹ̀lú àwọn ọmọ tí wọ́n jẹ́ ìpè Olódùmarè tí wọ́n ṣaláìsí látòrí program kan, Children Fun Fair, tá a fẹ́ ṣe fún àwọn ọmọdé látọwọ́ olórí Naomi, èyí tí ó sì ní ọwọ́ kan Alhaji Hamzat Oríyọmí nínú. Mo kí gbogbo ẹbí, gbogbo ọkàn tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí o. Olúwa kó rọ̀ yín lójú, Olúwa kó rọ̀ yín lọ́kàn, Olúwa kó fi òróró ìtura síbi tí ọgbẹ́ yẹn ti wá. Ohun tó mọ̀ lágbára gidi mọ́ ni. Ah, ibi tẹ́nìkan ti ń sunkún, ibẹ̀ láláyọ̀ ti ń yọ̀. Ibi táláyọ̀ ti ń yọ̀, ibẹ̀ lẹ́nìkan ti ń sunkún. Olúwa jọ̀ọ́, má jẹ́ àríbi, má jẹ́ àrídààmú mọ́ o. Olúwa kó dì wá mú. Tó ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo àwọn ènìyàn, àwọn èèyàn kan ti ń jáde, oríṣiríṣi bloggers, presenter àti bẹ́ẹ̀ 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 lọ. A ti ń sọ̀rọ̀ bí a ṣe rò pé ó yẹ kó rí àti bó ṣe rí. Ẹ jẹ́ ká ṣọ́ra, omi gbóná lẹ́jọ́ o. Bá a bá ṣọ́ra, ó lè dàlùyàn. Ta ló jàre, ta ló jẹ̀bi? Gbogbo wa la ti ń dá ẹjọ́. Ẹ má gbàgbé ìwé ìrere Matthew chapter 7 verse 1: ẹ má ṣe dáni ní ẹjọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Irú ìdájọ́ kí ìdájọ́ tó bá dá ènìyàn, wọn náà padà gbárù rẹ̀ ní ọjọ́ kan. Ẹ̀kọ́ ni ẹ jẹ́ ká kọ́ ń bẹ̀. Àwọn ẹ̀kọ́ yẹn ó lè mú bí àìmọ́ṣe àbókù díẹ̀ káàtó wá láwọn àyè kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kẹ́ẹ̀kọ́ níbẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á yọ wọ́n nínú rẹ̀, láti rí olórí Naomi àti Alhaji Hamzat. Ọlọ́run á bá mi kó wọn yọ lágbára lọ́wọ́ Ọlọ́run, á dẹ̀ kọ́ wọn máa ṣe. Ohun tí mo rí ní kókó ń bẹ̀ náà ni wípé ẹ jẹ́ á sọ pé ètò tí ò dán mọ́rán tó, ètò tí ò dán mọ́rán tó, gbogbo èèyàn kọ́ la fún ní spirit of administration. Gbogbo èèyàn kọ́ la ní àwọn ètò bí wọ́n ṣe máa ń ṣe àwọn ètò fún àwọn nǹkan kan. Lóòótọ́, a lè kàwé, a lè lẹ́kọ̀ọ́, a lè nípò, a lè lóye, a lè lówó, ṣùgbọ́n gbogbo ò dá lórí ẹ̀kọ́. Ohun tí wọ́n fẹ́ ṣe tó mú wàhálà dání yìí, àwa ó ṣe níwọ̀n bàtà máa ń ṣe ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, ṣùgbọ́n àwọn àyè tó gbà yàtọ̀, màá ṣàlàyé. Ó yẹ kí n lọ live lórí program, network àtàwọn kankan mú ìdíwọ́ dání láti àná ni ò jẹ́ kí n lọ ní live program. Tó bá ti rí fídíò mi, bá mi share ẹ̀ kí ẹlòmíín náà tún lè kọ́gbọ́n. Àwa tá à ń ṣoore fún àwọn ẹ̀dá ènìyàn, tá à ń bọ́ opó, bọ́mọ aláìní bàbá, tá à ń bọ́ àwọn èwe, ẹ má jẹ́ àdáwọ́ rẹ̀ dúró. Àwọn olórin kan borí bá dibi ìpàdé dọ̀hún bó náà ṣe kọrin yẹn, oore ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nísìnyí, kódà àwọn kan ti ń dá Ọlọ́run lẹ́bi pé àbọ́lọ́run gan fọwọ́ sí ká máa ṣàánú mọ́ ni. Rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọ̀nà tá a gbé gbà tí Sátánì fi tọwọ́ bọ̀ òní ká kíyèsí, yóò sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ní ọgbọ́n ní gbogbo ọ̀nà. Kò síbi tá a ti kádìí alẹ́ o, kò síbi tí a kì í ti kádìí alẹ́. Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló máa wà ńbẹ̀. Àwọn kan ó ṣe, wọ́n gbé lọ fún àmọ́là ní títì. Ẹ rí bí wọ́n ṣe bo mọ́tò yẹn, Ibòmíì àti lọ pín kinní fún àwọn mọ́là lọ́jọ́ kan, wọ́n kán mìíràn mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀sẹ̀, everything. Àdúpẹ́pẹ́ nìkan ni ò farapa. Bẹ́ẹ̀ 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 lọ làwọn nǹkan tá à ń ṣe. But ẹ jẹ́ ká wá mú lórí àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gangan tí wọ́n jẹ́ òbí àwọn ọmọ. Sẹ́rí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, kí n má sọ pé ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, wọ́n ti gé etí wa lọ. N tá a gbọ́ náà ni owó àtóúnjẹ. Ibikíbi tí ọ̀rọ̀ owó bá ti wà, tó ń jẹ́ wà, ṣé ká mọ̀ tanra wa, àwọn èèyàn ó kù síbẹ̀. Kì í sọmọdé nìkan o, àwọn àgbààgbà. Ibi tá a bá ti gbọ́ pé palliative àbí nǹkan ọ̀fẹ́ wà, àwọn èèyàn máa kú síbẹ̀ sáà ni. Kò sọgbọ́n tá a fẹ́ dá sí i. Ibi tí wọ́n ti ń pín owó lọ́rọ̀ òṣèlú, àmọ́ pé olóṣèlú tó kó ń bẹ̀ kò sí dáadáa, ó tún fẹ́ padà wọlé, ó dẹ̀ tún ti pín owó, á dẹ̀ tún sára wa pa nítorí rẹ̀. Now, ntí etí wa gbọ́ ni owó àti oúnjẹ. Àwọn ibi kùdìẹ̀kudiẹ tá a fẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ lé lórí òní eléyìí lọ́dọ̀ àwọn òbí. Ẹran kí n là jẹ́rí, bá a bá gbọ́rú ẹ̀, kódà kó má sí ọmọdé nígbà míì, kó ṣàgbàlagbà, a gbọ́ irú rẹ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. Kí ló dé tá a lọ ń sùn síbẹ̀? Ṣé 1 1 million náà fẹ́ pín fún wa ni? Tó bá jẹ́ 1 million, sótó ẹ̀mí àwọn ọmọ tó bọ́ ni? Kí ló dé táwa fúnra wa nígbà tí wọ́n gan débẹ̀, orí pé bẹ̀ yẹn ti kún, ó ti ya, ó sì padà lé rẹ lẹ́rọ̀ àti àlàáfíà kó fayọ̀ sọdún? Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Wọ́n láwọn kan sọ pé àwọn fẹ́ mọ Oríyọmí, àwọn kan fẹ́ mọ Olórí Naomi, àwọn kan sáfẹ́ gba oúnjẹ àti bẹ́ẹ̀ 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 lọ. Kí ni ká pẹ̀lú irú eléyìí? Àwọn tó ṣẹlẹ̀ sí lẹ́ẹ̀kan sí ẹbí ara yẹn, Olúwa kó bá wa tù wọ́n nínú. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ Olórí Naomi. Olórí Naomi, Ọlọ́run bá mi kó yín yọ. Àṣìṣe ńlá ni eléyìí. Mo dẹ̀ mọ̀ pé bí irú ẹ̀ bá tún máa wáyé, ẹ̀ tún kọ́gbọ́n kún ọgbọ́n. Nínú àwọn ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sáré sọ tí mò ń gbọ́, òun ni wípé ẹ ti ń ṣe é bọ̀ tipẹ́, but láti bọ́ 5,000 ènìyàn, kí mọ́ ti sọmọdé, lọ́jọ́ kan ṣoṣo, kò yí sí o. Tá a bá ń sọ̀rọ̀ Bíbélì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nínú ìwé Matthew chapter 14 from verse 15, bóyá wọ bí 21, 15 to 21. Nígbà tí Jésù máa bọ́ àwọn ènìyàn 5,000 tí ẹ bọ́ yẹn, ǹjẹ́ ẹ mọ bó ṣe ṣe? Ó pè wọ́n jókòó, ọ̀rọ̀ Ọlọ́run, kò fóúnjẹ ṣáájú o, kódà àwọn smell oúnjẹ, kò advertise oúnjẹ. Now, tẹ bá quote Bíbélì, bó ṣe wánú Bíbélì, ó ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ṣe. Ó pè wọ́n, ó fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Nígbà tó dìrọ̀lẹ́, wọ́n wò wípé kò síbi tí wọ́n ó ti rí oúnjẹ rà, ebi ti ń pa wọ́n. Ọ̀dọ́ ni wọ́n àtàgbàlagbà o. Ókè, ẹ̀yin ọmọ ẹ̀yìn, kí n lè ní lọ́wọ́? Láwọn ò ní nǹkan kan. Wọ́n wá rí ẹni tó ní ẹja àti àkàrà. Now, Kristi wá bless ẹ̀ lórí ìjókòó, wọ́n ti settle down, ó sì bọ́ 5,000 ènìyàn, wọ́n tún kó àjẹkù apẹ̀rẹ̀ 12 jọ. Ẹ wá lọ wo ẹsẹ̀ 21 yẹn. Wọ́n ní láì ka àwọn ọmọdé àti obìnrin, wíṣí pé kò sí ọmọdé àti obìnrin nínú wọn, because wọn à ní agbára láti struggle oúnjẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́jọ́ yẹn náà, bí ó ṣe wà ọ̀dà lè tó, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n máa struggle ara wọn, but kò sí ọmọdé àti obìnrin nínú àwọn tí wọ́n kàtà fìdí lọ́jọ́ yẹn. Èyí tó tẹ̀lé ni wípé lójúmọ́ kan, organisation yẹn poor gidi mà. At least Oríyọmí sọ wípé ẹ ò tẹ ticket tẹ́lẹ̀, òun ló ń sọ pé kẹ́ ẹ tẹ ticket. Ticket tẹ wá tẹ̀ yẹn ti wá late. Òru ọjọ́ yẹn mọ́jú lóríyọmí sọ pé òun pe printer, òun ti tẹ́, òun ò tí nọ́mbà ẹ̀. Báwo lẹ ṣe rò pé ó máa ṣiṣẹ́? Àwa tá a lágbára tó yín tó yẹ pé a lè bọ́ ju 100 ènìyàn àbí nǹkan kan lọ, a ti ń gba orúkọ wọn lẹ̀ nísìnyí. It's over 2-3 weeks ago tá a ti ń gba orúkọ wọn sílẹ̀. Orúkọ yẹn ló ń kálukú dẹ̀ fi wá gba nǹkan tá a bá fẹ́ fún, àtàṣọ àtóúnjẹ ẹ̀fìrì tá a fẹ́ fún. Ìwọ tá a forúkọ rẹ̀ lẹ̀, o ò lè wọnú chọ́ọ̀chì wá. Tó bá wọnú chọ́ọ̀chì wọn wá bá wa jọ́sìn ni, o ò lè struggle pẹ̀lú àwọn tó bá á dẹ̀ máa pè wọ́n ní one by one. Ẹ bó lè yẹn ṣe fẹ́ bọ́ 5,000 lórí pápá lọ́jọ́ kan ṣoṣo? Báwo ni wàhálà ò ṣe ní ṣẹlẹ̀? Kì í tún ṣe nílùú Ìbàdàn, kò síbi tí wọ́n lè lò tó lè tóbi. Nítorí Ọlọ́run, nítorí ìgbà míì, mi ò fẹ́ kí fídíò gùn púpọ̀, tó bá jẹ́ live ní á lè gùn dáadáa. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ Hamzat Oríyọmí. Alàgbà wa Hamzat Oríyọmí, ah, erin kú, mọ̀gúdú fi jẹ, ẹfọ̀n kú, mọ̀gúdú fi jẹ.
Mọ̀gúdú ti délẹ̀ báyìí, kí la fẹ́ fi ṣe? Ẹnu wo la fẹ́ fi sọ? Gbogbo èèyàn ló ń gbẹ́nu sí máìkì ní Àgídìgbò. Ọ̀rọ̀ ti wá sọ lọ́gbọ́n kọ́ báyìí, ó sọ ọ̀mọ̀ràn kọ́, ó sọ ọ̀mọ̀ràn kọ́ o. Níbo la sọ pé Kóríyọmí ti gbẹ́nu sí máìkì wá wí tẹnu ẹ̀? One ìpè béèrè mi àkọ́ni pé stakeholder lẹ jẹ́ ni àbí ẹ̀kan polówó lọ́dọ̀ yín pé kẹ́ ẹ bá wọn ṣe? Ẹ̀ ń sọ̀rọ̀ bíi stakeholder ẹni ibi tí wọ́n gbà kéré, ẹ̀yin lẹ fowó lẹ̀ tẹ́ lọ fi gba bòmíì. Ẹlẹ́nìkan kó ọmọ mẹ́sàn-án wá. Gbogbo nǹkan tó jù nù ètò yẹn, bí ẹni pé ẹ̀yin lẹ ṣe, a jẹ́ stakeholder nínú ìrìn àjò yẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ ti mọ̀ pé nǹkan yìí gangan máa ṣẹlẹ̀. Ẹ ti ń sọ bí ẹni pé ẹ mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ẹ lè sùn, ẹ lè wo, ẹ ń jí lọ station, ẹ tún padà sí ibi program, ẹ tún padà sọ́tún, ẹ tún padà. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ ti mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ ti débẹ̀ lóru, ẹ tún padà sí rédíò, ẹ stop program tí wọ́n ṣe, ẹ ti announce. Mi ò dá yín lẹ́bi, Ọlọ́run ò ní dá yín lẹ́bi. Ní ọjọ́ míì tó ẹ pẹ́ ilẹ̀ ẹsẹ̀ fún wa ní idea pé kán change venue, ẹ bá sún ọjọ́ yẹn síwájú. Ẹlẹ́ẹ̀kejì, ticket yẹn kò tí ì ready, ẹ bá sún ọjọ́ yẹn síwájú. Wọn bá máa gba ticket lágídìgbò tí wọ́n ó fi wọlé. Ẹ ti mọ iye nọ́mbà tẹ́ fẹ́ kẹ́ ẹ tó sọ pé kán máa bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, rédíò yín ò kí ń ṣe rédíò kékeré. Tí yẹn bá announce nǹkan 1,000 bẹ́ẹ̀, 1 million ló máa wá níbẹ̀. Gbogbo yín ló yẹ kẹ́ ẹ mọ̀ yẹn sà. Ẹ má bínú, mi ò dá yín lẹ́bi, time yẹn ti lọ. Oníkálukú, ẹ jẹ́ àjọ yára wa lọ́gbọ́n nítorí ọjọ́ mi yóò dára fún wa o.
Ọ̀rọ̀ rẹ̀ o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Takò tí Jésù yìí. Wọ́n ní ó yẹ k'Oríyọmí Hamzat náà ti mọ̀ wípé rédíò wọn ìṣe kékeré, tán bá pè yẹn 1,000, èèyàn 100 ló máa jáde. Kí lójú tẹ̀yìn fi wẹ́? Máa bá mi sọ sí comment. Fún àǹfààní ìtẹ́ bá fẹ́ ṣèpolówó ọjà yín, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ jẹ́ àgbọ̀ polówó ọjà ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.